Eléyìí tún lágbára o. Ọjọ́ wo gangan ni Nàìjíríà tó fẹ́ ṣẹ́gun terrorism? Ẹ gbọ́n tọ́gà ológun kan tó wà nínú iléeṣẹ́ ológun lọ́wọ́lọ́wọ́ tó ní, ẹjọ́ ẹ̀yin akọ̀ròyìn, ẹ má dàá kọ́ mi o. Ó láwọn kinní burúkú yìí, àwọn afẹ̀míṣòfò terrorist yìí, wọ́n máa rọ́wọ́ mú. Ó nídìí tí wọ́n fi sí máa rọ́wọ́ mú rèé. Ó nígbà tó jẹ́ wípé àwọn tí wọ́n pè ní repentant terrorist wà nínú iléeṣẹ́ ológun. Ó ní bọ́kàn tiẹ̀ jẹ́ pé wọ́n deny ẹ̀. Ó ní ẹ má jẹ́ àtànra wa, wọ́n ń bẹ̀ ń bẹ̀. Nǹkan ṣẹlẹ̀. Ìwé ìròyìn kan tó lágbára nílùú yìí, òun ló fọ̀rọ̀ wá ọ̀gá ológun yìí lẹ́nu wò, tọ́gá ológun sì tú àṣírí ńlá yìí fún iléeṣẹ́ ìwé ìròyìn. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ó nìkan tó wá kọ́ o. Ìwé ìròyìn tó wá gbé àwọn ìwádìí kan tó jinlẹ̀, wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ pé bó kí ló fà gangan táwọn ẹranko yìí tí wọ́n fi ń rọ́wọ́ mú, àwọn àwo gan ló wà behind ẹ̀. Ló bá padà sọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara tó sọ lọ́dún 2025 wípé ìyẹn nìkan tó kọ́. Sẹ́yìn tó ti gbọ́ pé El-Rufai náà sọ̀rọ̀ ńgbà kan lórí ọ̀rọ̀ àwọn people yìí, tó sọ wípé ìjọba, one way or the other, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Tá a bá tún wá wo ohun tí Sheikh Gumi sọ ní lọ́wọ́lọ́wọ́ yìí, tó sọ wípé ìjọba wípé wọ́n mọ àwọn ọ̀daràn yìí, wọ́n mọ orúkọ wọn, kódà ibi tí ìkọ̀ọ̀kan wọn wà wípé wọ́n mọ bẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí deep. Ẹ súnmọ́ bí ẹ wò ó, ó lágbára. Ọkàn mi melt nígbà tí mo tún ka eléyìí tí ìwé ìròyìn gbé jáde. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ ọ́, wọ́n léegun tó bá ti jáde, ó ti kú òòlà ìwò. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ọ̀rọ̀ tó ń lọ ní lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, bá a ti máa ń ṣe ẹ̀jẹ̀ àtúnjọ síbẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa nínú agboolé Àràbà, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ojú tuntun tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lágboolé Àràbà Tẹlifíṣàn, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Bá a ṣe ń ṣe rèé, ẹ bá wa pín. Bójú orí Facebook lẹ lè pín sí, ẹ pín bẹ́ẹ̀. Bó bá jórí contact WhatsApp tó wà lórí fóònù yín ni, ẹ pín bẹ́ẹ̀, kó sà ti lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n lára. Hey, ẹ̀yin èèyàn, ìwé ìròyìn kan ni o, ìwé ìròyìn Vanguard. Àwọn ni wọ́n tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀, àwọn ni wọ́n tú ọ̀pọ̀ àṣírí tí wọ́n sì ṣàlàyé, tí wọ́n fakò mọ́ òkun ọ̀rọ̀ yọ lórí okòwò terrorism, okòwò ìjínigbé tó wá gbòòrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́n tí wọ́n sọ ni, ní tí wọ́n fi ṣe àkórí ẹ̀ rèé o: "Repentant terrorist leaking information, serving senior officers." Òun ló sọ̀rọ̀. Ẹ wá máa gbọ́ o. Wọ́n wá bẹ̀rẹ̀ pẹ̀lú àlàyé wípé ìwé ìròyìn Vanguard, wọ́n tún wá ṣe àlàyé lórí ọ̀rọ̀ ìkan tí ẹni tó jẹ́ dókítà nípa ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Dr. Tony Ofoyetan, Director General of the International Institute of Professional Security, ọ̀rọ̀ tó sọ. Ó wá sọ, ó ní kí ló dé gan-an tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n ràn yẹ́, tí yẹ wọ́n ràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ìyẹn Dr. Tony. Àwọn àlàyé tó ṣe rèé o. Ó ní n tó jọni lójú ni wípé orílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí ó ti yẹ kí wọ́n mú ọ̀rọ̀ àwọn ẹranko yìí, wọ́n mú níbẹ̀. Ó ní tẹ́ bá ní ká wò ó, ó ní ṣàṣà lágbègbè tẹ́ máa dé láwọn ìlú kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ti ní ráwọn mètí, tẹ́ ẹ̀ ti ní ráwọn tó ń ti wheelbarrow kiri, tẹ́ ẹ̀ ti ní rẹ́ni tí ń tà sáná, tẹ́ ẹ̀ ti ní rẹ́ni tí ń ta sìgá, àwọn tí ń ta cucumber káàkiri, tí wọ́n ń gbé wheelbarrow káàkiri àdúgbò, àwọn tí wọ́n ń gọ̀kadà káàkiri. Ó ní ìjọba ti sùn gbàgbé, wọn ò ṣe ní tó yẹ kí wọ́n ṣe. Ó ní kó tó di pé ẹni attack kankan fẹ́ ṣẹlẹ̀, ó níbi títí ń bẹ̀rẹ̀ rèé. Ó ní sáré gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wò yìí tí ẹni wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ wọn ni, ọ̀kadà wọn ni wọ́n ń gùn o. Ó ní wọn ò gọ̀kadà lásán, wọ́n ń gather intelligence lórí agbègbè tí wọ́n wà, wọ́n ń gather ẹ̀, wọ́n sì fi ń sọwọ́ sáwọn afẹ̀míṣòfò tó rán wọn níṣẹ́. Ó láwọn oníkùkùmbà míì tẹ̀ ń wò, àwọn èyí tí ń ta sìgá lẹ́gbẹ̀ẹ́ lé tẹ̀ ń wò, tẹ́ ẹ kàn rò wípé wọ́n wá ṣe business wọn ni. Ó ní kì í ṣe business ni wọ́n wá ṣe. Ó ní intelligence ni wọ́n ń gather tí wọ́n sì ń fi ránṣẹ́ sáwọn ọ̀gá tó gbìn wọ́n sáwọn agbègbè kọ̀ọ̀kan. Ó ní ṣùgbọ́n ṣe ni láàánú wípé ìjọba wọn ò rí gbogbo eléyìí rò, wọ́n kàn ń rí ọ̀rọ̀ yìí, wọ́n ń rí lórí ni. Ẹ wá gbọ́ o. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó níbi tíjọba ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ó nìyẹn. Ó ní gbogbo àwọn tẹ́ ẹ̀ kàn tẹ́ ń fojú lásán wò, tẹ́ ẹ ní wọ́n ń ṣiṣẹ́ wọn ni, wọ́n lè gbébi tó bá wù wọ́n, ó ní kò rí bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ṣiṣẹ́ fáwọn afẹ̀míṣòfò, ìyẹn àwọn terrorist ni. Ó ní láì sì jẹ́ wípé ìjọba bá network wọ́n bá break ẹ̀ kí wọ́n bàjẹ́, ó lẹ́ẹ̀rí wípé kò sí ọgbọ́n tí wọ́n fẹ́ dá sí, àwọn afẹ̀míṣòfò wọ́n mọ̀ tayọ, wọ́n sì mọ̀ rọ́wọ́ mú. Ó wá tẹ̀síwájú, ó ní kó tó di pé àwọn afẹ̀míṣòfò máa wá attack níbì kan, ó lẹ́ẹ̀rí wípé wọ́n ti lè wà ńbẹ̀ bí ọdún bíi 5, 6, 7, táwọn kan tí wọ́n ti plant wọn síbẹ̀, tí wọ́n ti mọ gather intelligence, wọ́n ó ti mọ agbára wọn, wọ́n ó ti mọ ibi tí wọ́n weak sí, wọ́n ó ti mọ ibi tí wọ́n kù sí, wọ́n ti mọ lé, wọ́n ti mòde. Ó ní ṣùgbọ́n ìjọba ò fi èsì léyìí. Ó wá ní ìgbésẹ̀ táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n máa ń gbé, ó ní the last step wọn ní attack. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gather intelligence, tí wọ́n ti mọ̀ ń pa gbogbo ibi tí wọ́n fẹ́ lọ tán, ó ní the last thing tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n máa wá ń attack lélẹ̀, tó túmọ̀ sí wípé ó ní kó tó di pé wọ́n lọ ń attack military base, wọ́n lọ ń ṣe kinní kan, wọ́n ń ṣe kinní kan, ó ní wọ́n ti ní àwọn information èyí tó yẹ kí wọ́n ní, ó ní wọ́n ti ní lọ́wọ́, kì í kàn ṣe pé wọ́n kàn kú gìrì wá láti wá attack. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ láríjà abẹ, ó ń lọ̀rọ̀ tí kan nínú àwọn ọmọ ọ̀gá ológun tó sọ o. Eléyìí deep, ó lágbára, ó jinlẹ̀. Ó ní ọ̀rọ̀ ìfẹ̀míṣòfò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó lójú ojú tá a fi ń wò yìí, ó lójú bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ wá o, ó ní ẹ má dàá kọ mi o. Ó sọ fáwọn akọ̀ròyìn ìyẹn tí wọ́n gbé jáde, Vanguard, ó ní ẹ má dàá kọ mi. Ó ní à ń pariwo wípé àwọn afẹ̀míṣòfò wọ́n ń rọ́wọ́ mú, wọ́n ń ṣàkọlù sí iléeṣẹ́ àwọn ọmọ ológun, sí base àwọn ọmọ ológun káàkiri. Ó ní ṣe mọ tó fà á ni? Ó ní àwọn repentant Boko Haram, repentant bandit, repentant ISWAP tí wọ́n recruit sínú àwọn ọmọ ológun, ó láwọn ni wọ́n ń ṣiṣẹ́, ó láwọn ni wọ́n ń leak àwọn informations àwọn ọmọ ológun tí wọ́n fi ń ránṣẹ́ sáwọn ọmọ ìyá wọn, àwọn colleague wọn tí wọ́n láwọn ti repent kúrò lọ́dọ̀ wọn. Ó ní bókàn tiẹ̀ jẹ́ wípé wọ́n ń deny ẹ̀ pé kò sí repentant kankan nínú iléeṣẹ́ ológun, ó láwọn táwọn jọmọ ológun, ó láwọn ọmọ táwọn ń sọ, àwọn guys yìí wọ́n mọ̀ra wọn. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá sì gbàgbé, a ṣe ìròyìn kan, ó ti tó bí oṣù bíi mélòó kan báyìí, tá a gbọ́ wípé àwọn ọmọ ológun kan wọ́n fẹ̀hónú wọn, wọ́n bẹ àwọn ọ̀gá wọn wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, àwọn repentant tẹ kó sáàrin wa yìí, ẹ má jẹ́ kí wọ́n bá wa ṣiṣẹ́ mọ́. Kódà ó dé level kan, wọ́n ní wọ́n isolate wọn síbì kan, wọ́n bá wọn ṣe pọ̀, torí wọ́n gbàgbọ́ wípé àwọn ni wọ́n lọ ń tú àṣírí àwọn fáwọn terrorist ẹgbẹ́ wọn tí wọ́n kú láàrin wọn, torí wọ́n sọ wípé táwọn bá ń plan kankan, kó tó di pé àwọn débẹ̀ báyìí, àwọn ará bí wọ́n ti gbọ́. Ọmọ ọ̀gá ológun tó wá sọ̀rọ̀ yìí, ó sọ ọ́, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà ayé ààrẹ Buhari níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní greatest mistake tí wọ́n ṣe ń gbà yẹn nìyẹn ni wípé wọ́n ń recruit àwọn repentant ọ̀daràn, wípé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wá inject wọn sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Ó láwọn wọ̀nyí ni wọ́n lọ ń tú àṣírí gbogbo n táwọn ọmọ ológun tí wọ́n bá ń plan tí wọ́n fẹ́ ṣe. Ó ní bí wọ́n ṣe ń plan ẹ̀ báyìí, wọ́n ti ń tètè ń fi ń sọwọ́ sáwọn èèyàn wọn tí wọ́n láwọn ti repent kúrò lára wọn. Ẹ̀yin èèyàn, ṣe rí pé eléyìí deep, eléyìí deep o. Ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ kí n ka nǹkan kan fún yín o, kó mọ́ dàbí pé mò ń ro àròsọ. Concerned with the rank serving senior officer who speak anonymously also raised concerns about report that former bandits have been integrated into security structures. One officer said, "Unfortunately, many soldiers in some units are those recruited from the same bandits who claim to be repentant."
They are still connected to their former associates. Yes, repentant bandits have been recruited. They deny it, but it is happening. That is why information keeps leaking. The officer also warned about the long-term implication of past counter-terrorism policies. Unfortunately, many of the soldiers in same unit are these same boys who call themselves repentant. They are still connected to their former brothers. These mistakes occurred during the Buhari era and it may affect Nigeria for the next 30 years. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní àṣìṣe pé wọ́n ń recruit àwọn bandit, repentant bandit yìí, ó nígbà ayé ààrẹ Buhari ló wáyé. Ó láṣìṣe yìí, ó ló lè fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà fún 30 ọdún tó ń bọ̀, in the next 30 years, tí wọ́n bá tètè gbégbèsè tó le koko bí àwo erin. Ó lágbára o. Eléyìí deep, ó deep. Kọ́lọ́un kó wa yọ. Ọ̀gá ológun yẹn tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní tó ṣẹlẹ̀ rèé. Ó láwọn bandit burúkú yìí, ó lọ́pọ̀lọpọ̀ wọn ní drones. Ó ní wọ́n ń lo drones, ìyẹn ìkan. Ó ní wọ́n tún wá ní àwọn gadget kan tí wọ́n fi máa ń tap communication àwọn. Yes, ó ní ọ̀rọ̀ táwọn bá ń sọ tí wọ́n máa tap into it, wọ́n á dẹ̀ máa gbọ́ gbogbo communication wọn. Ó ní ṣùgbọ́n àwọn táwọn jọmọ ológun, ó láwọn ò ní. Ó ní gbogbo àǹfààní yìí làwọn ẹranko yìí ń lò tí wọ́n fi ń penetrate. Now, ẹ má wàá jẹ́ àgbàgbé, Governor Zamfara sọ̀rọ̀, ó lò mọ̀. El-Rufai náà allege bákan náà. Gómìnà jáde recently, ó allege pé ìjọba wọ́n mọ orúkọ wọn, wọ́n mọ location wọn, wọ́n mọ ibi tí wọ́n wà. Now, tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́, kí ló dé? Ṣé kò sí willingness láti lè conquer àwọn people yìí àbí láti gbé náà jà wojú wọn ni? Ṣe rí i pé ọ̀rọ̀ yìí deep? Ẹ wo, ó lágbára. Àṣírí ọ̀rọ̀, àṣírí gbáǹkọ́gbì tí ìwé ìròyìn Vanguard tí wọ́n gbé jáde. Tá a bá ní ká wò ó, ojoojúmọ́ làwọn èèyàn ni wọ́n ń gbénú ayé, pàápàá jùlọ lókè ọya lọ́hùn, nínú ìbẹ̀rùbojo. Ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n rán ọmọ wọn lọ sílé ìwé, wọ́n sì tún máa fàdúrà sí wọn lọ wípé bọ́mọ yìí ti jáde lọ láàyè, Ọlọ́run Olódùmarè jẹ́ ó padà bọ̀ láàyè. Ìwé ìròyìn tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, wọ́n ní kí ló fà á tó fi wá jẹ́ wípé àwọn ọmọ ológun wa wọ́n ń ṣubú sójú ìjà? Wọ́n ní kò pẹ́ kò pẹ́ yìí lágbọ́ lásìríkà, kódà iléeṣẹ́ ológun wọn confirm ẹ̀ wípé setback dé sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun, tó fi jẹ́ wípé àwọn afẹ̀míṣòfò yìí wọ́n rọ́wọ́ mú láwọn sáà àgbà kan. Bó kàn tiẹ̀ jẹ́ wípé ìròyìn tuntun míì tún ti jáde wípé àwọn ọmọ ológun Nàìjíríà tún ti ń jà bí ìjì, tí wọ́n sì ń fẹ̀mí àwọn afẹ̀míṣòfò yìí, tí wọ́n ń pa wọ́n bí ẹni pẹran. Ṣùgbọ́n ìwé ìròyìn Vanguard wọ́n wá tẹ̀síwájú, wọ́n ṣèwádìí, wọ́n sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun yọ nínú ìwádìí ńlá èyí tí wọ́n gbé jáde yìí. Wọ́n wá bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Gumi tó sọ ní lọ́lọ́ yìí wípé Sheikh Gumi la lè pè ní intermediary láàrin ìjọba àtàwọn afẹ̀míṣòfò, látàrí wípé lọ́pọ̀lọpọ̀ àwọn ìgbà kan Sheikh yìí yóò wọnú igbó lọ, yóò lọ jókòó pẹ̀lú àwọn ọ̀daràn tí wọ́n ń dà lóru. Bó kàn tiẹ̀ jẹ́ pé Sheikh Gumi ó sọ wípé òun ò déédéé lọ o, pé lílọ tó ń lọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò èmi làwọn ọlọ́pàá, gbogbo wọn ni wọ́n máa ń tẹ̀lé ń lọ. Ó ní kò sì sí ìlú kankan tó ń bá lọ tóun ò ní kọ́kọ́ lọ sọ́dọ̀ emir ìlú yẹn kóun kọ́kọ́ lọ forí balẹ̀ lélẹ́yìí, tó túmọ̀ sí wípé Sheikh Gumi, ọ̀rọ̀ tó ń sọ ó fẹ́ máa jọra wọn lélẹ́yìí, tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí Sheikh Gumi ń sọ ó yé. Ìwé ìròyìn tó wọ́n tó wá ta ṣàṣàṣà, wọ́n lọ sọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara tó sọ lọ́dún 2025 nínú oṣù kẹsàn-án. Ẹ gbọ́ bó ṣe sọ ni o. Wọ́n ní, "From the embattled soil of Zamfara State, Governor Dauda Lawal also added his voice to the controversy. In a video that went viral in September 2025, the governor expressed frustration that sounded less like a political statement and more like the cry of a leader watching his people bleed while power slips through his fingers." Ẹ wá máa gbọ́n tó sọ o. Like Gumi, Lawal insisted that intelligence on bandits exists. "I swear to Almighty Allah, whenever a bandit leader is in Zamfara State, I know it. If he goes out, I know it. I know. With my phone, I can show you where they are today," he said.
Yet, according to him, the command structure of Nigerian security system keep crucial operational decisions far away from the community under siege. Now, gómìnà yẹn ló ń sọ̀rọ̀ wípé àwọn ọ̀gá àwọn bandit kan ń bẹ pé tí wọ́n bá wọ Zamfara, òun ó mọ̀ lórí fóònù. Kódà bí bá ń jáde kúrò nù Zamfara, òun máa mọ̀. Ìwé ìròyìn tó wá tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gómìnà àná náà nípínlẹ̀ Kaduna, ìyẹn Gómìnà Nasiru El-Rufai, tó ń kojú oríṣiríṣi ẹ̀sùn lọ́wọ́ àwọn àjọ EFCC àti àjọ ICPC, wọ́n lòun náà sọ ó allege ńgbà kan. Kódà wọ́n ní lórí national television ní Nasiru El-Rufai ló ti sọ. Ẹ̀gbọ́n tó sọ ni ẹ o. Former governor of Kaduna State, Nasiru El-Rufai, alleged on national television that the government had been secretly paying bandits in an attempt to discourage them from killing Nigerians, although he was challenged to provide proof. Ṣé ẹ tún gbọ́n tí El-Rufai náà sọ wípé ìjọba Nàìjíríà, ó níjọba wípé wọ́n ń sanwó ní kọ̀rọ̀ fáwọn bandit wípé kí wọ́n yéé pa àwọn ọmọ Nàìjíríà mọ́? Ṣùgbọ́n wọ́n wí fún El-Rufai ńgbà yẹn pé ó yá, mú proof ẹ jáde. Bó kàn tiẹ̀ jẹ́ pórí national television ní El-Rufai ló ti sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yìí ló wá ń jáde. Àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ìkan ń bẹ nínú wọn tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà nìkan náà ń bẹ tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè wa ní Nàìjíríà ń bì, Yahuza Getso, ó sọ̀rọ̀. Bákan náà ni Captain Bishop Johnson, ìyẹn náà sọ̀rọ̀. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tiwọn gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bí wọ́n ti ṣe gbé e jáde wípé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n ló ní í ṣe pẹ̀lú àwọn ìlú, àwọn orílẹ̀-èdè tó jẹ́ alámúlégbè Nàìjíríà, pé tá bá ní ká máa wò wọ́n, ẹ wo Niger, ẹ wo Mali, ẹ wo Burkina Faso, pé gbogbo àwọn bíi làwọn ẹranko yìí ni wọ́n ń gbà wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ṣé Nàìjíríà kàn tiẹ̀ ní akakì tó? Ṣé wọ́n ní àwọn ohun èròjà, àwọn nǹkan ìjà ogun tí wọ́n fi lè dojúkọ àwọn afẹ̀míṣòfò yìí? Wọ́n ní bí wọ́n bá kàn tiẹ̀ wá ní, ṣé wọ́n mọ bó ṣe yẹ kí wọ́n lò dáadáa? Gbogbo eléyìí ni àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ààbò tí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní tá a bá wá wò ó dáadáa, tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní nǹkan tó jẹ́ wípé ó lágbára tó burú jáì ni. Ọmọ ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà kan tó jẹ́ retired captain, torúkọ ẹ̀ ń jẹ́ Captain Bishop Johnson, ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀. Ó wá sọ̀rọ̀, ó ní ṣe rí irú ọ̀rọ̀ àwọn Gumi tá à ń sọ yìí, ó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ lọ arrest Gumi, ẹ lọ mú Gumi. Kí ló dé? Kí ni ìjọba ń wò látijọ́ yìí tí wọ́n ò arrest Gumi? Ó ní tó ń bá ní kò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ó lóun ò ní gba ìjọba láìmọ̀ràn wípé kí wọ́n lọ arrest Gumi. Ó lóun nǹkan tó máa ṣàlàyé fún ìjọba ni wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n tap into Gumi, gbogbo àwọn àṣírí, àwọn intelligence, gbogbo nǹkan tó mọ̀ nípa àwọn bandits. Ó ló yẹ kí ìjọba ó pè wọ́n, káwọn ọmọ ológun kí wọ́n pe Gumi, kí wọ́n gba oríṣiríṣi àlàyé àti oríṣiríṣi ọ̀pọ̀ àṣírí tí ń bẹ lọ́wọ́ Gumi ni. Ó ní tí wọ́n bá kàn arrest Gumi, ó ní kò sérè kankan tíjọba tí wọ́n lè jẹ nínú kí wọ́n arrest Gumi. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí gbólóhùn tí Captain Tony, kí lẹ rí sí gbólóhùn tí Captain Bishop Johnson, ìyẹn ìkan nínú àwọn retired army lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ń tó sọ wípé kíjọba ó ṣe lórí ọ̀rọ̀ Gumi? Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó máa ń tẹ̀síwájú. Ìlérí tá a ṣe náà là á mú ṣe pé a gbìyànjú ká mọ fẹ́yìn èèyàn ní gbogbo àwọn nǹkan tá a bá ti rí. Eléyìí la tún rí báyìí. Táwọn nǹkan mẹ́bàá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, a tún gbìyànjú ká tún fi mọ́ tó ẹ̀yìn èèyàn wa létí. Ṣùgbọ́n ẹ bá wa share eléyìí, ẹ jẹ́ ó kálé, ẹ jẹ́ ó kákó. Ẹ ṣeun.